Lówù ló sómi dáfẹ́fẹ́.
Àṣẹ Olúwa ló fìdí sánmọ̀. Àṣẹ Olúwa mi ló mẹ́ta dúró.
Ọlọ́run tó ní wá wá fún wa wé.
Sáàtì àtòlọ́rọ̀ wá yọ̀ǹda ọ̀rọ̀. Máa jẹ́ ká ṣì wí káyé máa ṣì wá gbọ́.
Ọlọ́run tó ní wá sádìẹ.
Ilé ayé kún fún dàrúdàpọ̀. Ọlọ́run kò là wá kó tún lájọ wá.
Ọmọ kí ó gbẹ̀rù ayé
fẹ́ gbọ́yìn ọgbọ́n ìmọ̀ tó kún fún làákàyè. Ọlọ́run kò bùn yín kó tún bá wa ọmọ.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bismillahirrahmanirrahim.
Alwazir Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú mo tún dé.
Adamallahu hayata Sheikh.
Àní gbogbo atáfàsókè yìí dó borí.
Ìdóborí.
Wàláì ọba ayé orí ẹ̀ tọ̀run wò ẹ́.
Tọ̀run wò ẹ́, bọ́ba ayé orí ẹ̀ tọ̀run wò ẹ́. Bọ́ba ayé orí ẹ̀ tọ̀run wò ẹ́ o. Bọ́ba ayé orí ẹ̀ tọ̀run wò ẹ́ o. Bọ́ba ayé orí ẹ̀ tọ̀run wò ẹ́.
Àní gbogbo atáfàsókè yìí dó borí.
Ìdóborí.
Ọba ayé orí ẹ̀ tọ̀run wò ẹ́ o.
Wò ẹ́ o.
Ọba ayé orí ẹ̀ tọ̀run wò ẹ́.
Bọ́ba ayé orí ẹ̀ tọ̀run wò ẹ́. Bọ́ba ayé orí ẹ̀ tọ̀run wò ẹ́ o. Bọ́ba ayé orí ẹ̀ tọ̀run wò ẹ́. Bọ́ba ayé orí ẹ̀ tọ̀run wò ẹ́.
Gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan ló ní àdà lànà àdà tún wal ghayrina àdà. To every tribe belong his own culture. To every community belong their own culture. Kí ni tí mo sọ débẹ̀? Nínú ẹ̀ Lárúbáwá, síwájú kí Islam ó tó dé, wọ́n ní culture kan tán máa ń lò. A máa ń pè ní alihimaya. Kí ni ń jẹ́ alihimaya? Ó ní is a form of protection. Ètò ààbò kan tí wọ́n ṣe tó jẹ́ wípé ẹni odidi ilé kan, odidi ìlú kan, ó lè ṣàdéhùn ààbò fún odidi ìran míì. Ìtumọ̀ ẹ̀ ni wípé tribe báyìí ń bẹ lọ́ndà tribe òun, ìran tó bá lágbára ni wọ́n máa ń ṣàdéhùn. Àwọn èèyàn máa ń lọ sábà àwọn ìran tó bá lágbára nítorí ọjọ́ tí ó le ní wọ́n fi máa ń lọ sábà wọn. Òun náà ń pè ní alihimaya. Irú alihimaya yẹn ni wọ́n lò fún ànábì wa Muhammad lọ́jọ́ tí wọ́n lé ní Táàkìf.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wọ Táàkìf lọ jíṣẹ́ Ọlọ́run. Wọ́n lé ànábì nílẹ̀ Mẹ́kà, wọ́n lé tèfètèfè. Àwọn tí wọ́n jọ bí wọn, àwọn ni wọ́n fara ní. Ànábì wa já sájáde, ó di ìlú Táàkìf. Àmọ́ kànábì ò tó dé Táìfà, àwọn ọ̀tá ti dọ́dọ̀ olóore rẹ̀ sí. Wọ́n gba ànábì láàyè ní Táàkìfà, wọ́n lé jáde padà. Wọ́n wá lé ànábì jáde lásán o, wọ́n lé wọ́n tó di ajá sí i. Ajá sátẹ̀lé ànábì. Àwọn gangan bẹ̀rẹ̀ sí ní da òkòbó. Ìgbà tí wọ́n rí i pé eré táwọn ń sá, ẹsẹ̀ ànábì múlẹ̀ ju tàwọn lọ, àwọn ò lè rí ànábì mú, wọ́n wá di ajá sí i. Ajá wa bẹ̀rẹ̀ sí ní lé ànábì. Ànábì wa sáré jẹ́nà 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 jẹ́nà, sallallahu alaihi
Sallallahu alayhi wa sallam.
Ànábì wá dé ẹnu lóró Táàkífà, ibi tó yẹ kí ànábì ó ti ṣépè. Bí ẹ̀yin àfáàyè òde òní apá kan yín bẹ́ẹ̀ ṣe ya oníkankankankan bí wèrè, ànábì ò ṣépè o. Ànábì wa tún ṣàdúrà fúnlẹ̀ Táàkífà lásìkò tó lágbára láti ṣépè pé kí ìlú yẹn ó parẹ́. Ànábì ọ̀wá rí bòmí tí ó tún sá lọ. Ẹ̀yin tẹ́ wọlé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ máa bá mi ṣíà lógúnlógún, ẹ bá mi ṣíà lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ tẹ like, ẹ tẹ love. Ẹ dákun, ẹ má jẹ́ ká flag lecture yìí. Ẹ máa bá mi tẹ like and love. Ẹ wá bá mi follow page wa yìí, Alwazir Akeugba Gold.
Ẹ bá wa follow ẹ̀. Bákan náà ni Alwazi Akéwùgbà Gold, Golden Wisdom, ẹ bá wa follow òun náà. Ọlọ́run ó bá wa follow ẹ̀yin náà lórí dáadáa.
Àmín.
Ànábì jáde nílẹ̀ Táàkífà, wọ́n fi òkò sí ànábì jáde, wọ́n tún di ajá sí i, ajá lé ànábì jànàjànàjànàjànà. Ó wá kú bí ànábì óre. Ànábì ò níbòmíì tó lè rè mọ́, ìlú Mọ́kà náà ni ó tún padà sí.
Sallallahu
Ibi àwọn ọ̀tá ẹ̀ ti dúró dè náà, ibi wọ́n ti lé jáde náà, ọlọ́mọ ń ṣe bẹ́ẹ̀ gbà mí. Tẹ́tà ò ní rí ọ̀nà míì jọ̀dọ̀ ọ̀tá rẹ̀ lọ. Ọmọ ànábì wá fọgbọ́n ṣe, òun ló fẹ́ padà sí ìlú Mẹ́kà yìí. Òun nídìí security, òun nídìí ta ni ó fi òun lọ́kàn balẹ̀ pé fọkàn balẹ̀, máa bọ̀. Nínú àwọn alágbára ìlú Mẹ́kà, nínú wọn ni Mọ́tàìmù wà. Ọ̀kan nínú àwọn alágbára ìlú Mẹ́kà ni wọ́n àbí bá bá ẹnìkan dáa kó fèsì ẹ̀, kò gba Ìsìláàmù, kì í ṣe mùsùlùmí. Àmọ́ àdéhùn ìmọ̀ọ́yà ìmọ̀ ń bẹ láàrin àwọn Lárúbáwá. Wọn bá àmọ́ mọ́ra wọn rí, wọn bá àmọ́ jọ ṣẹ̀sìn, tó bá gbé àdéhùn, tálágbára kan bá gbé àdéhùn pé mọ́ ẹ wọlé bọ̀, kò sí problem. Anybody tó bá takò ẹni tó wọlé yẹn, alágbára yẹn ni ó fèsì ẹ̀. Odogun family to family nu. Alimọ́tẹ́hìn ó wá ní àwọn ọmọ ogun tó pọ̀. Ó là nẹ́bí wá ránṣẹ́ lọ́ba pé kó fún òun ní ìmáyà. Ó wá ṣàdéhùn ìmáyà fún ànábì. Ó kù díẹ̀ tí ó wọ Mẹ́kà, ànábì ránṣẹ́ sí pé mo ti dé tòsí. Ó wá kó àwọn ọmọ ogun ẹ̀, ó ní kán lọ escort ànábì wọlé. Láwọn ọmọ ogun tán wà fún ní arm. Ó wá ní kán máa wà. Ó wá announce òun gbé security lórí ànábì fún odidi ọdún kan. Anybody tó bá fọwọ́ kàn án, ó ń tọ̀ wọ́n yóò fẹ́ jẹ̀wẹ̀. Hìmáyà wọn ìgbowó lórí ẹ̀, wọ́n kàn máa fi ń bùkà ní pé alágbára nínú ìlú láàrin àwọn Lárúbáwá ń gbà náà. Ẹni tí kì í ṣe mùsùlùmí, ó fún ànábì ní ìmáyà, ó fún ní
Sallallahu alayhi wa sallam.
Tàwa ni wọ tó nítorí báwa ń sọ pé ẹ má bara yín jà, ẹ fi mùsùlùmí lẹ̀ kó ṣe tiẹ̀, ẹ jẹ́ Kírísítẹ́nì ó ṣe tiẹ̀, ẹ jẹ́ kí traditionalist ó ṣe tiẹ̀. Ṣé torí ẹ̀ náà lẹ́ranjú kí bí ojú nàkì lẹ́wọ̀ hóíhóí bí ojú nàkì nítorí pa ni ẹ má para yín? Ṣé bí àní ẹ má para yín, ẹbí náà lẹ ti bẹ̀rẹ̀ tẹ́ fẹ́ má pa yẹn yìí. Mùnàfíkì adọ́lùmí túlétúlé.
Túlétúlé.
Ó ti wù mí ló tún wọ̀ òun tó tún yín mú.
Tó tún yín mú.
Kàkà kó fọwọ́, kàkà kó fọ̀sẹ̀, kó túbà.
Túbà.
Gbàdàgbà rèdèrèdè ló ń bá.
Ṣùgbọ́n mùnáfíkì àlọ́lùmí túlétúlé, bó ṣe ń wò yín
ló tún wọ̀ ọ́n tó tún yín mú.
Kàkà kó fọwọ́, kàkà kó fọ̀sẹ̀, kó túbà. Jàgbàjàgbà
Rédèrèdè ló ń bá ká.
Ọlọ́run sọ fún wa ní Quran chapter 5 verse 6, Suratu Tauba. Ọlọ́ni wà ní ahadin minal mushrikina
وإن أحد
wà mí ní ahadin.
من المشركين استجارك فأجره حتى يسمع كلام الله ثم أبلغه مأمنه ذلك بأنهم قوم لا يعلمون.
Ọlọ́ni wà ní ahadin.
وإن أحد
Àwọn tí wọn kì í ṣe mùsùlùmí ti rìn rẹ̀ ànábì lọ́wọ́ rí, wọ́n fún wọn ní protection, ó sì fi wọlé. Tí wọn náà bá wá rí ẹni tí kì í ṣe mùsùlùmí, ó jẹ́ ẹlẹ́bọ ni, ó jẹ́ Kírísítẹ́nì ni, ó jẹ́ Júù ni, tó bá ní ìrìn ànábì náà fún mi ní protection. Ọlọ́ni tó bá rí ìyàn tó bá wá bẹ́ẹ̀ من المشركين.
من المشركين استجارك فأجره
Nínú àwọn ọ̀ṣẹ́bọ tó wá bá ẹ pé kó fóun ní protection, ànábì má wò pé nítorí pé ẹ̀jọ̀ ṣẹ̀sìn kan náà, fàájìrì fún ní protection.
حتى يسمع كلام الله.
Níwọ̀n àgbà tí kì í bá ṣe pé ó ń bẹ̀ yín mùsùlùmí jagun, ẹjọ́ wà lójú ogun, ọ̀tá ń lè bọ̀, wọ́n fẹ́ pa á, kò wá rí bí sásíjọ̀dọ̀ wọ́tọ̀ jẹ́ ànábì lọ, àmọ́ mùṣírìkù ni, ọ̀sẹ̀ bọ ni. Ọlọ́ọ̀ni rí ànábì cover rẹ̀, protect ẹ̀. Irú ẹ̀ ni bàbá tó ṣe ní ilẹ̀ Haúsá tó gba Kírísítẹ́nì 300 tó gbà wọ́n sílẹ̀, tí àwọn bandit ń lé wọn bọ̀, àmọ́ wọ́n respect bàbá yẹn. Wọ́n wá kó wọnú mọ́sálásí ẹ̀, Wọ́n wá láwọn Christian làwọn wá. Ó ní gbogbo ẹni tí ń bẹ bí mùsùlùmí ni wọ́n ń sin náà ni o, olùsìn náà ni gbogbo ẹni tí ń bẹ bí òun ọ̀rọ̀ àmọ́tá ẹlẹ́wàá yẹn. Ó dẹ̀ protect wọn, níjọba fi fún bàbá yẹn ní national award. Ẹni tó jẹ́ ẹlẹ́sìn Christianity, bàbá yẹn protect yẹ. Ó ṣe déédéé ntáyà Quran wí ní Quran chapter 5 verse 6, tí ẹni tí kìí ṣe mùsùlùmí tó bá wá ìrànlọ́wọ́ security dọ́dọ̀ rẹ̀, òwúrọ̀ ànábì fún ní protection.
حتى يسمع كلام الله.
Ànábì, that will be another golden opportunity fún yà ànábì láti jẹ́ kó gbọ́rọ̀ Ọlọ́run yé, jẹ́ kó gbọ́rọ̀ Ọlọ́run. Láàrin ìgbà tó fún ní protection, yóò máa fi tí kọ́ àyà Quran, yóò máa fojú rí bẹ́ẹ̀ ṣe sìn lọ́hùn. Ó ṣeé ṣe kí ìmánì ò kó sínú ọkàn ẹ̀, kó náà di mùsùlùmí kó tó kó lábẹ́ protection.
ثم أبلغه مأمنه.
Kódà bọ́bá lòun ò ṣe Islam, ẹ fún dé àyè ibi tọkàn rẹ̀ ó ti balẹ̀. Ẹ má jẹ́ kẹ́ ẹ protection tẹ́ ẹ fún ti parí kẹ́ wá withdraw. Ẹ tó protect ẹ débi tí ọkàn rẹ̀ ó ti balẹ̀.
ذلك بأنهم قوم لا يعلمون.
Ọlọ́ni àwọn tí ẹ bá protect bẹ́ẹ̀, tó bá lóun ò gbà, ìyẹn ò ní kẹ́ ẹ expose ẹ̀ fọ́tà mú. Ẹ gbà yí pé qawmun la ya'lamun.
ذلك بأنهم قوم لا يعلمون.
Ẹ fún ní protection, ó gbọ́rọ̀ Ọlọ́run, ó ní bẹ́ẹ̀ ṣe é sí lọ́run.
ذلك بأنهم قوم لا يعلمون.
Àbálọ àbábọ̀, ó tún wá lóun ọ̀gbà Ọlọ́run gbọ́. Ẹ má fara ní, ẹ fi ilẹ̀ jẹ́ ọmọ bá tiẹ̀ lọ. Aláìmọ̀kan ni, kò yé ni.
Allah.
He is an ignorant. Aláìmọ̀kan ni, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ẹ wo bí Kùránì ṣe gbé, ẹ wo bẹ́yìn ṣe gbé. Ṣé Kùránì tẹ́mi ń ka yín náà kọ́lẹ̀ yín ká yìí? Kùránì ojú ogun lẹ́yìn ń kà nígbà tá a bára wa jà.
Allah.
Kùránì gbà rọrùn lèmi ń kà lásìkò rọrùn ní tí ó dàbí ẹni pọ́tọ̀ọ̀tọ̀ ní tàǹkà. Ọ̀tọ̀ láyà ojú ogun, ọ̀tọ̀ láyà gba ọkàn balẹ̀. Mo ti sọ láì mọye ìgbà, olórí orílẹ̀, ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ táwọn bandits tí wọ́n ń dà lórí, kí president wa fẹ́ sọ̀rọ̀ kó wá ní ẹgẹ́ bí nǹkan tí agbódegbà àwọn bandits tó wí o, ọ̀rẹ́ wa Gúnmi àbí kí náà ń pè é, ẹgẹ́ bí nǹkan tó sọ, ẹ dákun, ẹ bá dé àwọn bandits, ẹ ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Never! Ní tí ó sọ ni pé destroy every one of them, ẹ kó wọn kó lẹ̀. Bólórí ṣe é wí nù ló mú àyà Kùránì tó fi sọ̀rọ̀ ogun lásìkò ogun, ó sọ̀rọ̀ fọkànbalẹ̀ lásìkò ọkànbalẹ̀. Ẹ wá dákun, ẹ̀yin tẹ́ ẹ gbé bàbá agbódegbà, tẹ́ ẹ gbé wá lù Ìbàdàn, ẹ̀yin náà lábì léèrè o, are we safe? Ṣe é ṣúọ̀ pé ká fọkànbalẹ̀, ká lọ sùn, ká fọwọ́ sí pillow? Ẹni ó jí panla kọ̀ parọ́ o. Ẹni ó fapá ya, ẹni abá pa lọ́wọ́ ẹ̀, òun ló fapá ya o. Ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ yìí, ẹ̀rí ti dé, evidence tí ò rújú. Kí ló jọ pa yín pọ̀? Ibo lẹ ti jọ rìn? Bẹ́ẹ̀ ọba jẹ́ni tí wọ́n ti jọ ní connection tipẹ́tipẹ́, ó kò easy láti gbé èèyàn láti north wá south west láì jẹ́ pé connection kan ti wà láàrin wọn.
Allah.
Àti pé irú èèyàn bí ìgbín ní rí gbìn yẹn, bọ́mọ líle bá délùú kan, ọ̀dọ̀ àwọn ọmọ líle ẹgbẹ́ ẹ̀ ní ọ̀wọ̀ sí. Bẹ́ẹ̀ ni eré bá wọ̀ lù kan, ọ̀dọ̀ àwọn ẹni eré ẹgbẹ́ ẹ̀ ní ọ̀wọ̀ sí. Ṣé ká fọkàn balẹ̀? Are you assuring us of our safety? Kí ló fà tí mo fi wí bẹ́ẹ̀? Alukurani kan sọ wípé ẹni tí wọ́n bá ṣàbòsí fún, Ọlọ́run ò deny rẹ̀ láriwo. Sáà safe? Ṣé gbogbo ilẹ̀ Yorùbá safe? Kí ló jẹ́ awí bẹ́ẹ̀? Ẹ lọ wò tán ilẹ̀ Yorùbá. Àbá wà ní Yorùbá country lọ́wọ́lọ́wọ́ báyìí ní àbá tí wà Nàìjíríà, tó bá jẹ́ wípé àwọn tí wọ́n fẹ̀sìn bojú tí wọ́n fi da Old Ọ̀yọ́ Empire rú, ká ní wọn yọjú láti da Old Ọ̀yọ́ Empire rú báyìí ni, àbá wà ní Yorùbá country tẹ̀sẹ̀sẹ̀ ń jà fún sìn.
Allah.
Àwọn country tí wọ́n bá bẹ́ẹ̀, tí àwọn òyìnbó bá lórí pé wọ́n maintain empire wọn, wọ́n ń dórúkọ rẹ̀ dè ní lára rẹ̀ ní Mali. Mali Empire ó ti lọ, Mali country ló wà lẹ́nu, àtàwọn country bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn èèyàn yìí náà ní ẹ̀dá ru ẹ̀sìn ní àfi bojú o. Wọ́n mọ̀ pé mùsùlùmí ń bẹ ní Old Ọ̀yọ́ Empire, wọ́n tẹ̀ wọ́ bẹ̀, wọ́n da Old Ọ̀yọ́ Empire, wọ́n fọ́nrán Yorùbá ká forever.
Lẹ́nu wa ò fi kò dé ní àwọn èèyàn yìí náà ní wọ́n fẹ̀sìn bojú wọ́n wọlé. Lèmi fi máa ń sọ wípé ẹni tí ó bá sọ pé òun ó sí ẹ̀sìn, you must try to know the certain part of political religion politics. There is a difference within religion and politics of religion. Ìyàtọ̀ ń bẹ láàrin ẹ̀sìn àti òṣèlú ẹ̀sìn. Òṣèlú àti kówó sápò ń bẹ. Àwọn tí wọ́n ń ṣe bandit, ṣe torí Ọlọ́run ni wọ́n fi ń ṣe ni? Wọ́n ṣe torí Ọlọ́run, torí kó kálukú lè kó dọ́là pamọ́ ni. Kò sẹ́ni tí ń bá wọn ṣe tí ṣe lọ forever. Wọ́n ṣe fúngbà díẹ̀, wọ́n á fi amass wealth, wọ́n á kówó jọ, àwọn náà dẹ̀ lọ establish síbòmí. Ṣèkáwù tí wọn ló kú, tá ló sọ fún yín? Sẹ́ẹ̀rọ̀kù rẹ̀ tẹ́ fi gbà kó ti kú? Ó possible kó jẹ́ pé time tiẹ̀ ti expire, wọ́n lè change ẹ̀kọ́ bá tiẹ̀ lọ bòmí kó tó máa lọ báyìí nígbà tẹ́lẹ̀ kó dẹ̀ ní tó yẹn finger print ẹ̀ lọ́wọ́. Ó possible kó jẹ́ pé orúkọ tí wọ́n mọ̀mọ́ yẹn kọ́ lórúkọ ẹ̀. Irú ẹ̀ ló wá ló ń ṣẹlẹ̀ pọ̀ yìí. Ee, àwọn kan ń bẹ lókè, wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn.
Wọ́n tún wọlé Ìbàdàn. Àwọn kan ń bẹ nílẹ̀, wọ́n ń tàbọn.
Wọ́n yìnbọn.
Àwọn kan ń bẹ lókè, wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn.
Àwọn kan ń bẹ nílẹ̀, wọ́n yìnbọn.
Wọ́n yìnbọn.
Àwa òkúkú lọ́ta lọ́wọ́ bèlè.
Bèlè bọ́n.
Láyé wá ìdú ọba ẹ̀dá.
Ọba ẹ̀dá.
Ọlọ́run pẹ̀tù sí wọn lọ́kàn. Kárí mú mi ká lè rojú sádì ní Olúwa.
Àmín o.
Ká lè rojú sádìní Olúwa mi. Ká lè rojú sádìní Olúwa mi o. Ká lè rojú sádìní Olúwa mi. Ká lè rojú sádìní Olúwa mi.
Ẹ̀yin tẹ́ ti wọlé, ẹ bá mi share 20 20 times. Ọlọ́run ó share òre kan yìí.
Àmín.
Ẹ like, ẹ bá mi comment, ẹ wá bá mi mọ, ẹ bá mi follow page yìí. Ọlọ́run ó follow yín lórí òwe.
Àmín.
Ilẹ̀ Yorùbá nìkan ní gbogbo àgbáyé, ilẹ̀ Yorùbá nìkan ni mo mọ̀ tó gbàgbọ́ yìí pé tí ìran òun bá lè parẹ́ kó parẹ́, tí ìlú òun bá lè parẹ́ kó parẹ́, ẹ̀sìn tó ń gbèrú ní ò gbọ́dọ̀ parẹ́. Ànábì gbọ́n jù yín lọ, ànábì òṣèlú ẹ̀ bá ànábì bá ṣe
Sallallahu alaihi wasallam.
Ní amúlẹ̀ fati, nígbà tí ànábì wọ̀ lù Mákà, tí wọ́n lọ confront ẹ̀ ní pé ìrẹ́ ànábì ntí Sáàdù, ṣé ìwọ ló gbé Sáàdù àtàwọn ọmọ ogun dìde ká wá pa ìran rẹ rẹ́? Ẹ bá mi tẹ like and love, like and love. Wọ́n ní ṣé ìwọ ló gbé Sáàdù dìde kó wá pa ìran rẹ rẹ́, kó wá da ẹ̀jẹ̀ àwọn ọmọ ìyá rẹ sílẹ̀? Ẹni tó lọ líìdì wọn pàdé ànábì ìjọ náà kò béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ ẹ̀, ọ̀rọ̀ ìlú ẹ̀ ló béèrè, ọ̀rọ̀ ọ̀ràn ẹ̀ ló béèrè. Ṣé wọ́n ló ní nítorí ẹ̀sìn rẹ ló ní kí wọ́n pàlú rẹ rẹ? Ìwọ ló ní kí Sáàdù ọmọ sọ pé al-yawma yawma malhama, ọjọ́ òní, ọjọ́ tẹ́jẹ̀ àwọn ọ̀tá rẹ ọmọ sàn gẹ̀ǹbàlà. Tá a lọ̀tá rẹ? Ìbá wa tá a jọjọ́ ọmọ ìlú ẹ̀ ni, ìbá wa tá a jẹ́ràn rẹ ni, sáwà lọ fẹ́ parun. Ànábì ní kadaba Sáàdù, irọ́ ni Sáàdù pa mi ò wí bẹ́ẹ̀. Al-yawm yawmal marhama, ọjọ́ òní, ọjọ́ tí màá ṣàánú gbogbo ẹ̀yin ràn mí.
Sallallahu alayhi wa sallam.
Man dakhala dara Abi Sufyan fahuwa aminun. Ọ̀tá mi tó le jù lónìí, Abu Sufyan ni, àmọ́ kan náà àwọn olórí ìlú mi ni. Ọ̀tá mi tó bá sá wọlé ẹ̀ lọ, mi ò tó bẹ́ẹ̀ kí n fọwọ́ kàn mọ́. Kèfèrí ní Abu Sufyan gbà náà. Kí ló dé tà nẹ́bí ọ̀nà ọmọgàjì ìlú ẹ̀? Kí ló dé tó ọ̀nà ọba ìlú ẹ̀? Kí ló dé tà nẹ́bí ọ̀nà ìlú ẹ̀ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀? Kí ni ń ṣe yín tẹ̀ ń ṣe bí wèrè? Tẹ̀ wá believe pé bí ìlú yín bá lè bàjẹ́, ó bàjẹ́, bí ìran yín bá lè bàjẹ́, ó bàjẹ́, kẹsì Ọlọ́run sáà mọ́ bàjẹ́. Ẹ ṣí èrè ni, ẹ fẹ́ mẹ̀sìn dànàbì lọ ni.
Sallallahu alayhi wa sallam.
Bí Saudi bá ṣẹ̀sìn bẹ́ẹ̀ ṣe wí yìí ni, Saudi Arabia ò ní bẹ́ẹ̀ dì ní. Gbogbo àwọn neighboring countries tí Saudi Arabia bá jagun tí ẹ jẹ́ Lárúbáwá, ṣé ẹ sọ fún yín pé ọ̀rọ̀ ẹ̀sìn ní ẹ̀jà lé ní? Ọ̀rọ̀ ẹ má ba ìlú mi jẹ́ ní Saudi gbé jáde. Ó gbé jáde, ó finish wọn. Nígbà orí gbàgbára òun ọ̀fẹ́ ká Ìránù, ó gbé Amẹ́ríkà mọ́ra, máa bá aranjú mọ́ Ìránù kọ́ má bà mí lásìjẹ́. Sí ọ̀rọ̀ ẹ̀sìn ní àǹfààní? Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ ìlú ni. Hubbul watani minal iman. Allah ó di ẹni tí ò fẹ́ràn ìlú ẹ̀, Allah ó di ẹni tí ò fẹ́ràn rẹ̀, ẹni tí ò fẹ́ràn rẹ̀. Bẹ́ẹ̀ bá dá ogun lẹ̀, bílùú yìí bá bàjẹ́, ṣé ẹ lérò pé Saudi Arabia ó gbà yín láàyè? Níbo? Ṣé ẹ lérò pé àwọn north wọ́n gbà pé mùsùlùmí gidi ní yín ni? Mélòó yín ló lè kírun fún wọn tí wọ́n tó lẹ́yìn ẹ̀? Mélòó yín ni wọ́n gbà pé lè kó àwọn ní kéwù? Mélòó yín ni wọ́n gbà pé ní ìmánì? Mélòó yín ni wọ́n gbà pé mùsùlùmí gidi ni?
Allah.
Ẹ̀yin wá dúró lórí pé bí ìran yín bá lè bàjẹ́, ó bàjẹ́. Ẹ wá ń gbé àwọn agbódegbà, ẹ ń gbé wọn wọlé. Ẹ wá ní a máa pariwo nílẹ̀ Yorùbá tí wọ́n ti pariwo láìmọye ìgbà pé ẹ lọ gbogbo gbòòrò lẹ̀ Yorùbá, Gbogbo ẹni tí ń ṣe ọ̀kadà nígboro, wọ́n yìí ṣe Yorùbá. 90% wọn, North ni ẹ ti wá. Àwọn North sì máa ń trust ara wọn tí wọ́n bá fẹ́ lo accord. Gbogbo àdúgbò ni wọ́n mọ̀, gbogbo léèyàn ńláńlá ni wọ́n mọ̀. Wọ́n mọ̀ gbọ́n kálukú wọlé, wọ́n mọ̀ gbọ́n kálukú jáde. Kódà estate tí wọn ò ní access sí, wọ́n mọ̀ iye ẹni tí ń gbénu estate. Àwọn tí wọ́n ń gọ̀kadà tẹ̀lé yẹn, wọ́n ìwá ṣe Yorùbá, nọ́tànà ni wọ́n. Nítorí ogun bá wá dé, bẹ́ẹ̀ bá lè sápò nígboro, bẹ́ẹ̀ bá dẹ́yìn ìlú, ẹ bá wọn Fúlàní tí wọ́n ti ta kínní ní màálù wọn bẹ́ẹ̀. Ìbò lókùn tí wọn Yorùbá ọgbà ìgboro tẹ́ẹ̀tún lẹ́ control ní àwọn Ìgbò ti ra gbogbo ìgboro tán. Ibẹ̀ lẹ́yìn tí wàá gbà mọ́rí pé no, báyé bá lè bàjẹ́, ó bàjẹ́, kẹsìn Ọlọ́run máa bàjẹ́. Ọ̀sẹ̀sìn Ọlọ́run ní space ni. Ṣé ẹ sọ fún ẹ pé wọ́n ìrún yìí sì láti kí space ni? Àbírò àwọn aláìní làákà ìwò lè ẹ̀ẹ́dẹ̀ ṣe gbogbo ẹ̀ nítorí nǹkan kan ju torí owó lọ. Wallahi law kana lil kalbi malun máa na jasati.
Lálàgàbù bíkẹ́lì bí dìní jìlálà. Lálàgàbù bíkẹ́lì bí dìní jìlálà.
Bẹ́ẹ̀ bá rí dọ́là lára ajá.
Lẹ́kàá lílì kẹ́lí bí mẹ́lùn máa nà
Bẹ́ẹ̀ bá rí dọ́là lára ẹlẹ́dẹ̀, bó ṣe ya ẹran abèwọ̀ tó yẹn, ìsìnlẹ̀ máa pè ní ẹlẹ́dẹ̀ àdínì. Ṣé gbogbo àwọn tí wọ́n da yẹrù lẹ̀ ń bá rìn lẹ́ ń pè wọ́n léèyàn rí? Àwọn tí wọ́n ń kírun mọ́sálásí, ẹ̀ka fara wọn, ẹ̀ sọ wọ́n ti kèfèrí. Àwọn tí wọ́n jẹ́ ọmọ, tí wọ́n jẹ́ ọjọ́ ọmọ ìlú yẹn, tí wọ́n jẹ́ lẹ́sìn Christianity, ẹ láwọn gangan lẹ́fẹ̀ẹ́ rí, ẹ lẹ́fẹ̀ẹ́ rí àwọn oní traditionalist. Ẹ ń lọ bá àwọn míì ṣe láwọn tó jẹ́ pé ń jọ ogun bá dé, wọ́n á identify yín bẹ́ẹ̀ kì í sára wọn. Èmi orúkọ wọlé ẹ̀ fún mi tán, irun kí ló tu lára mi? Gbogbo dọ́tẹ̀ tí ń dìtẹ̀ mọ́ mi, mi ò wálẹ̀ mú lọ òkè. Alhamdulilayi, kì í sọgbọ́n mi. Tá a bá tètè pariwo bá ìran Yorùbá, ogun ti dé bodè, wọ́n ti gbàlejò ọ̀ràn àti gbàlejò ọ̀ràn lẹ̀ Yorùbá. Ẹ tètè, àwọn tí wọ́n gbé àlejò yìí wá, ẹ tètè mú wọn, ẹ máàkì orúkọ wọn dáhùn. Tó bá di pé wọ́n ń kidnap èèyàn nígboro, ẹ tètè mọ̀ wọ́n. Ẹ̀sìn tí wọ́n gbé dání ó yàtọ̀ sí Ìsìláàmù tiwa. Ọ̀tọ̀ ní Ìsìláàmù tiwọn, ọ̀tọ̀ ní Ìsìláàmù tiwa. Abaláwọ̀ náà ṣe ìwọ lọ dáná ni? Ọlọ́run yà kàtó bá ní ọ màdúrà wa tẹ́ ń pè ní kèfèrí, ṣé gbogbo wa yìí náà lọ́nà wọn wà ní ẹ máa lọ.
Lẹ́kàá lílì kẹ́lí bí mẹ́lùn.
Ọlọ́run jẹ́ ọba aláforíjì sí.
Máa nà jà sáti.
Púpọ̀ Ee, dákẹ́. Kí ni túmọ̀ àforíjì Ọlọ́run?
Allah.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ṣe rí yìí lọ́lọ́run bá lọ rí ni, kò ní ṣẹ́kù ẹyọ ẹnìkan láyé. Law yu'akhidhu Allahu an-nasa bi-dhulmihim ma taraka 'alayha min dabba. Ọlọ́run ní tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe burú tó lè wọn Ọlọ́run burú ni, kò ní ṣẹ́kù ẹyọ ẹnìkan láyé, torí kò sí èèyàn rí ẹyọ kan láyé.
Allah.
Ta ni yín bolẹ̀ ti gbẹ́sìn wa? Ta lọ́kọ yín lẹ́sìn? Kí ni ó jẹ́ àtètè pariwo? Àwa kan bẹ́ẹ̀ tẹ́ ẹ ti máàkì ló ń jẹ́ kí n máa bí yín léèrè yàtọ̀ fún ti gbogbo ọ̀ràn Yorùbá tẹ́ ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn. Ṣé àwa tá à ń ṣe wá sí ẹjẹ́ àjọ máa gbé lálàáfíà sáà sẹ́ẹ̀fù? Bá a bá ń bára wa jà bíi kákú kọ́ o, lọ́dọ̀ tí yín kọ́ o, kò sábúrú tẹ̀ tí rò mí tán wà láyọ̀ náà nílà mi.
Allah.
Mi lè ka ya burú. Mo fẹ́ gba nǹkan dáadáa kan lọ́dọ̀ ẹrú Ọlọ́run kan l'Ábùjá. Ẹrú Ọlọ́run yẹn, àwọn kan bá mi níbẹ̀. Mo kú bẹ̀ tán, lẹ́nu yẹn á sọ fún mi pé abẹ tí nǹkan Islam ní kinní yìí, àwọn èèyàn yín dẹ̀ lẹ́yìn ṣe mùsùlùmí, wọ́n lẹ́yìn ṣe mùsùlùmí. Wọ́n á ní kó bí àwọn Yorùbá ẹgbẹ́ mi tí wọ́n jẹ́ mùsùlùmí, kó bí àwọn míì léèrè tí wọ́n ṣe irú àwọn yẹn. Ó ní wọ́n bá yín jẹ́ gan o. Kódà wọ́n ti gba kinní yẹn fún ẹlòmíì, àmọ́ wọn ò fún yín ní tọ́ dáa ju tí wọ́n gbà.
Allah.
Kí ló dé? Àwa tí a tá ń ṣe wá sí ẹjẹ́ àjọ gbé lálàáfíà, sáà safe lọ́wọ́ yín, sí àwọn ọmọ wa safe, síran wa safe lọ́wọ́ yín pẹ̀lú tẹ́ gbé wọ̀lú yìí o. Kí ló jẹ́ wí bẹ́ẹ̀? Àwọn tẹ́ ẹ lọ jọ́yìn pẹ̀lú wọn, ìgbàgbọ́ wọn ni pé anybody tí ò bá ṣe àkídà, irú methodology báwọn ṣe ń worship, ideology táwọn gbé wá, anybody tí ò bá ṣe àrẹ, wọn ní kì í ṣe mùsùlùmí lọ́dọ̀ àwọn. Ṣé gbogbo àwọn tí wọ́n ti kú kí ànábì ò tó dé, ayé ti ń bẹ over 5 billion tànábì tó dé, gbogbo àsìkò fitira tí ọ̀sán ànábì láyé, ṣé gbogbo wọn yẹn náà inú náà ni gbogbo wọn lọ lásìkò fitira tí wọn rà ànábì kankan jíṣẹ́ fún wọn?
Kí ni túmọ̀ aláàánú tọ́lọ́hún jẹ́? Ntí ó wàá jẹ́ ká pariwo bẹ́ẹ̀, president ti wa o la fi gbọ́dọ̀ fi ẹ̀mí wa kọ́ yín lọ́rùn. Ntí bá ń bẹ lọ́wọ́ èèyàn tá a fẹ́ gbà nílẹ̀ lè block pé a má rí gbà níwọ̀n àgbà tọ́lọ́ bá ti mọ̀ pé nǹkan yẹn wúlò fún wa ní ayé. Ntí bá ń bẹ lọ́wọ́ èèyàn lẹ́ lè block. Bóòlù ẹ̀sẹ̀ ní block ẹ̀mí wa, bóòlù ẹ̀mí wa ò sí ní bọ́. Gbogbo àwa tá à ń wá àlàáfíà, bóòlù ẹ̀mí wa ò sí ní bọ́. Àwọn èèyàn yìí smart débi pé wọ́n wọlé sí àwọn traditionalist lára, traditionalist ó sì dọ̀tá yín lójú ẹsẹ̀, towótowó, tóògùn tóògùn, tí gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀. Wọ́n bá wọlé sẹ́lẹ̀sìn Christianity mi lára, yóò gbàgbé gbogbo ń tẹ̀ tíjọ́ sí ní dáadáa. Tí wọ́n bá wá ní kí ló dé tí ń bà lẹ́rù tó fi ń sọ yìí pé sẹ́mi àwọn dé, sẹ́mi mi, sẹ́mi tèmi dé, ẹ̀mí bàbá Mùdírù ńkọ́ sóde lọ́wọ́ yín, ọ̀gá wa nu. Gbogbo àwọn tí wọ́n jọ bẹ́ẹ̀, sẹ́mi wá dé lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá ní kí ló dé tí ń ṣe bẹ́ẹ̀, ní May 2025 tá a wà ń bẹ̀ ní Katsina, àfáà kan bẹ́ẹ̀ tí wọ́n ń pè ní Mustapha Aliyu Unguwa lóko rẹ̀. Irú wáàsí táwa ń ṣe yìí lòun náà ń ṣe. Ó ń ṣe wáàsí ẹ má bá Kírísítẹ́nì jà, ẹ má bẹ ẹlẹ́bọ jà. Wáàsí tóun náà ń ṣe nù, ẹ tẹ̀lé ní tí Kùránì yín wí. Wáàsí tí ń gún wá ń ṣe nù. Wọ́n kidnap ẹ̀ lẹ́yìn ọjọ́ karùn-ún, wọ́n ṣe fídíò bí wọ́n ṣe dúnbú ẹ̀, wọ́n dúnbú ẹ̀ bí ẹran ni, wọ́n tún wá dúnbú ẹ̀ àti pàkọ́ ni wọ́n ti dúnbú ẹ̀. Àwọn èèyàn yín ni ẹni ẹgbẹ́ wá Bàdàn, àwọn èèyàn tí ń protect ni, àwọn ni wọ́n dúnbú Ngwa ní Katsina ní May tá mẹ́bẹ̀ yìí náà ni. Ẹ wá ní àfọkànbalẹ̀, bó o la ṣe fẹ́ fọkànbalẹ̀? Ẹ jẹ́ n tún mú mi wá. Wọ́n tún pè kan ní Imam Maru ní Zamfara, wọ́n fìbọn fọ́ orí ẹ̀ ní níbi ọjáde mọ́sálásí, ẹnu ọ̀nà mọ́sálásí ni wọ́n fìbọn fọ́ orí ẹ̀ sí, nítorí pé ń ṣe wáàsí ẹ má ṣe bandit, ẹ má ṣe Boko Haram, kò bófin ọlọ́mù níta nẹ́bí wíkọ́ lélẹ́yìí, ẹ má dojúlé ń Kírísítẹ́nì, ẹ má dojúlé traditionalist. Wọ́n fìbọn fọ́ orí ẹ̀ sẹ́nu ọ̀nà mọ́sálásí ni. Ẹ lọ ka record. Number 3 ní Yobe, wọ́n pè kan ní Goni Aizau, wọ́n tún bò náà, àfáà ni, ìmáàmù ni, wáàsí ẹja gbé lálàáfíà lòun náà ń ṣe. Number 4 ní 2021, ìmáàmù kan ní Niger State, ìbọn ni wọ́n fi já ìfun rẹ̀. Wọ́n bá níbi títí ń ṣàdúrà lọ́wọ́, wọ́n sì fìbọn já ìfun rẹ̀. Ní 2024 ní Zamfara, ìmáàmù kan wọ́n pa bí ìgbà tí wọ́n ń pa ẹran ni. Wọ́n tún pe ìmáàmù kan ní ìmáàmù Abu Anas. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti pa nílẹ̀ Haúsá. Àwọn èèyàn yìí wá ní èèyàn tì í, ẹ wá lẹ́rù ọmọ bà wá. Nítawọn náà sì fi bẹ̀rẹ̀ ní ká máa lébẹ̀lì gbogbo ẹni tí ò bá wọn ṣe pé kèfèrí lélẹ́yìí, nǹkan kírun ni kèfèrí lélẹ́yìí, ẹ má kírun lẹ́yìn ẹ̀, eléyìí ọmọ kéwú kọ́mọ kankan nu kéwú, eléyìí ò tiẹ̀ gbẹ́sìn yé, eléyìí ọmọ tàwíd. Ní tí wọ́n fi kó wọn lọ́bẹ̀ jẹ́ ní Haúsá nìyẹn. Wọ́n fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ tán, wọ́n dàbá mọ́tò ní àárọ̀ yìí, wọn correct. Àwọn arílẹ̀ Yorùbá correct. Bó lẹ́sẹ̀ nílé wa kó lẹ̀ Yorùbá à níbò mi ta lọ ibi tá a wà náà ni. Bó lẹ́sẹ̀ ní ránṣẹ́ òjíṣẹ́ ikú sí wa. A fi ẹ̀mí wa lé Ọlọ́run lọ́wọ́, ìṣọ́ wa fi lé Ọlọ́run lọ́wọ́, a wá fi lé ìjọba lọ́wọ́. Gbogbo eléyìí tá à ń wí níjọba gbọ́. Ẹ̀yin ẹ̀yẹn máàkì orúkọ gbogbo wọn dáhùn. Gbogbo ẹni tó lọ síbi tí wọ́n gbé agbódegbẹ̀yà wá nìbàdàn, ẹ máàkì orúkọ wọn dáhùn. Waláhì ẹ̀mí wa ni wọ́n lé. Tí wọ́n bá nírọ̀ lápá gbogbo eléyìí tí wọ́n kà yìí ṣérọ́ ni làwùkánà lílé kálíbì máa lónìí.
ما نجاسة لا لا كبو بكلب دين جلالا لا لا كبو بكلب دين جلالا.
Ẹni tẹ́ gbé wọ̀lú yìí yéé àrọ́ tátàrọ̀ máa di wà mí ìdújàmúrì wàyúsìkú
أن يكون لا درام ويوزك أن يكون لا درام يكون وقدا جزة وعام.
àrọ́. Ìlànà yóò tó fi àwùkálà àwùká. Fàyínà náírà bílí wùdá ẹni tùsíkà.
فإن الأرض أول الكلام.
Fàkúlìtù mí náà tá a júbì láì tà sí rí.
أيقاد الأمية أمنيام أيقاد الأمية أمنيام.
Àfààní mo rí pírọ́blẹ̀mù tí ń bọ̀.
أرى تاتا رمد
Àkìlú na yára fún Wàlìjà ìlú na ya'rifuna al-fitna inna adibara. Àwọn onílàákàyè tí pírọ́blẹ̀mù bá ń bọ̀, wọ́n dà mọ̀ pé pírọ́blẹ̀mù ní ń bọ̀ yìí. Àmọ́ àwọn òmùgọ̀ èèyàn, àdánwò ó ti wọlé, yóò ti jáde tán tó mọ̀ pé fìtínà ló wọlé. Àfáà ni mo rí iná tó fi eérú bojú.
Tẹ́tà rọ̀mẹ́ni wà mẹ́lú jámúrẹ́.
Òkú náà ń bẹ nísàlẹ̀, pẹtiróòlù wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ìsáná ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n ń sún mọ́ra wọn. Ẹ wá ṣe tẹ́ ní nǹkan òde.
Wàyú.
Ìjà alámú yóò dé fi ha òkàlà o. Àwọn onílàákàyè èèyàn ẹgbẹ́ náà.
Wàkúdà jùzà tún wà mú.
Gbogbo ẹ̀yin ọba alẹ́ Yorùbá, kí ní ìjọba lé lórí gan? Ọba akílẹ̀ jẹ gan. Majority ọba alẹ́ Yorùbá, ọba lórí owó ni. Kò sí tí wọn ò lè ta. Wọ́n lè ta ọmọ tí wọ́n bí nú. Ẹ̀tàlẹ́ onílé, ẹ̀tàlẹ́ onílẹ̀. Oyè ló kù tí àwọn ọba alẹ́ Yorùbá tẹ́ ẹ bá gbọ́ iye tí wọ́n ń gbà lórí oyè mi, 50 million, 100 million, lásìkò tí wọ́n ń pa àwọn tẹ́ tí wọ́n jẹ́ citizen yín tẹ́ lẹ́yìn ṣèjọba lé lórí. Bẹ́ẹ̀ bá rí àwọn ọba alẹ́ Yorùbá tí wọ́n bá ń bára wọn jà tó le kankankan, ó kálukú lọ fowó rẹ̀ ti blogger. Kí ni wọ́n jà lé lórí? Owó ìjọba ni. Kó kálukú lè rówó gbà lọ́wọ́ ìjọba ni. Gbogbo eléyìí ń bẹ́lẹ̀, ẹ̀ yanjú ẹ̀. Ẹ wá lẹ́ ìjọba lórí kíni? Majority yín lè mú owó lórí transformer. Ẹ ṣe àwọn ọba alẹ́ Yorùbá, àwọn táwọn ẹgbìjà wọn rè. Èmi ni mò ń máa lead bẹ́ẹ̀ nìkan bá rí ọba alẹ́ Yorùbá fín. Mi ò lè stop ẹ, mi ò ní stop action yẹn. Àmẹ́yìn náà change. Owó kọ́ ni gbogbo nǹkan. Ọmọlúwàbí ní ọ̀sẹ̀ kù. Ẹ náwó tán, ojú yín ó wálẹ̀, ojú yín ó bò ó.
Fàyínà náà.
Gbogbo àwọn tí wọ́n ń lọ wá ìwakùsà, tí wọ́n ń lọ wá gbogbo nǹkan ọrọ̀ ajé wa, ṣé bí wọ́n ní owó lọ́wọ́ baálẹ̀ nu, wọ́n lówó àwọn ọba nù. Ẹ bá àwọn ọba kan ní arrest ní Kwara tí wọ́n ń lọ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ajínigbé. Owó táwọn ajínigbé ń gbà, àwọn ọba ń pín bẹ̀ náà.
Allah.
Ẹ wá ṣètò ẹ lára yóò respect ẹ̀yin ọba mọ́. Ẹ jókòó ní níjókòó ọba. Ntẹ́ jẹlẹ̀ ń wá kiri, ntẹ́ múlẹ̀ ń wá kiri. Bẹ́ẹ̀ bá ti rówó làákà ìtàn lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹ lọ change, a lè rí yín fín torí ẹ̀yin lọ́nà ṣe ní bàbá wa. Àwọn sì máa protect ọ̀nà yín, kódà bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ mọ̀, á máa protect ọ̀nà yín.
Allah.
Nítorí náà, bí tàwọn ọba ṣe jẹ́ nìyẹn, bẹ́ẹ̀ náà wà ní tàwọn afáàlẹ̀ Yorùbá àti pásítọ̀ àtàfà àtolórí traditionalist. Ètò kálukú ọ̀jẹ̀ ló kálukú wá. Bẹ́ẹ̀ bá ti rí tó lé kankankankan jù, ó fẹ́ lo òwe khalif tó rọ̀ díẹ̀ nǹkan tí wọ́n ṣe introduce new thing káwọn èèyàn lè mọ̀ kó exist. Ẹ ń fẹ̀mí wá ta kàtì, ẹni àmọ́ bára wa jà. Ó dẹ̀ mélòó tẹ́ ẹ gbọ́ pé Saudi ń bá àwọn Kírísítẹ́nì tẹ́ ń gbé Saudi jà? Ó dẹ̀ mélòó tí Saudi ò mọ̀ pé àwọn kan bẹ tí wọ́n ń ṣe tí ẹ jẹ́ pé wọn ò sí Islam? Kódà atheist ń bẹ Saudi Arabia sẹ́ẹ̀mọ́ ni. Maka àti Medina nìkan ni wọ́n fọwọ́ mú pé àgbọ̀dọ̀ rẹ nìkan kan bẹ̀ ju mùsùlùmí lọ. State méjì yẹn nìkan ládùúgbò state ti bẹ Saudi Arabia. Sáwọn tí wọ́n ṣe mùsùlùmí ṣe wọ́n wọ́n Maka ni, ṣé wọ́n pa wọn ni? Kí ló dé tẹ́ ẹ fẹ́ mẹ́sìn jẹ́ lẹ́sìn lọ? Eléyìí tí mo wí, tó bá ti dọ̀la, wọ́n tún fún àta ni. Ẹ̀yin ọ̀bà yé jẹ́ tẹ̀ ń pera yín lẹ́ni Ọlọ́run yìí. Ẹ̀yin tẹ́ wéra wà níbi tànẹ́bì Musa, ẹ fa tẹ̀sùbá lọ bí ti sẹ́ Abdul Qadir. Ìwà ànàmúrúsù, ìwà kùnjáàrù lọ́kọ̀wọ́ gbogbo yín, àti pásítọ̀ nu yín, àtàfà nu yín, pàápàá jùlọ àwọn àfà àtàwọn oníṣẹ̀ṣe nu yín, àwọn leaders oníṣẹ̀ṣe. Ẹ̀bẹ̀ nìkan náà ládùúrú tẹ wíńgbà Tinubu fẹ́ wọlé èbò, ẹ̀yin Kírísítẹ́nì tí ò jẹ́ kò ní wọlé, Ọlọ́run ọ̀ránṣẹ́ ọjọ́ kan lórí kíní kan ni sọ́jẹ́ ni. Àtúwárà wọn tí wọn tún láyà ọmọ aláàlùbáríkà Pasuma, wọn tún láwọn ríran kú sí. Kí ló dé tó ríran kú sọmọ rẹ? Ẹ̀yin ríran rẹ láyé yín ni, ojú yín rí nǹkan rẹ ni àfi nǹkan kú. Ẹ̀mí Pasuma ogun, ìwọ lọ́ọ̀yà fẹ̀mí rẹ di làwùká náà lílé kálíbì máa lóyún.
Máa nàjà sátì. Lálá kẹ́bù bí kẹ́lí bí dìní jìlálá. Lálá kẹ́bù bí kẹ́lí bí dìní jìlálá.
Ẹni tẹ́ gbé wọlé tó jẹ́ agbódegbà, ó lóun ti fi ọwọ́ ara òun kó àwọn bandit 300 àbí 3,000, ó lóun ti kó wọn léjọba lọ́wọ́. Níjọ́ títí lọ negotiate, result wo la rí? Improvement wo ló wà? Ó tún wọ̀ sí ni. Why lásìkò yìí nílùú Ìbàdàn? Why ìlú Ìbàdàn? Why ìlú Ìbàdàn? Why lásìkò tí wọ́n ń pààyàn lọ́wọ́ ní Kwara àti Èkìtì? Why ẹsẹ̀ ya ìkà tó báyìí? Ẹ̀sìn tí yàn láàánú lójú, ẹ̀sìn kẹ́ ẹ̀ bá yé àwọn èèyàn jẹ́, kẹ́ ẹ fẹnu yàkàyàkà àwọn.
Èèyàn ẹ̀sìn tẹ́ ẹ gbé dání nu àyọ̀wá chain tí wọ́n fi sọ ajá káde gbogbo yín mọ́lẹ̀ kẹ́ ẹ lè jẹ́ aráyé ṣe. Àwọn orílẹ̀-èdè kan bẹ wọn gbà pọ́lọ́ ń bẹ, and they are living fine. Wọ́n sin náà, wọ́n sin òrìṣà, wọ́n sin kankan, and they are living fine. Kí ni tiyín? Àbí ẹ bá dọ̀rùn wọn wọ̀ náà, sóò ti dọ̀rùn náà? Sọ́nà tí ẹ jẹ́ kó déwájú òun náà, sóò ti dá kìyàmọ̀ náà? Ṣé wọ́n lọ́ọ́ dájọ́ Ọlọ́run? Tọ́lọ́ ń bá ní gbogbo ẹni oní ọ̀wọ́ náà nǹkan máa wà jẹ́nà kí wọ́n máa wọ̀ náà lọ, lọ́ọ̀yà wo ló fi gbé Ọlọ́run? Kí ló dé? Àìníṣẹ́ṣe wá ó ti wọ̀nyí lẹ́wù báyìí. Ẹ̀sìn lẹ́ ń tàjẹun, ẹ̀sìn lẹ́ fi ń dasọ, ẹ̀sìn lẹ́ fi ń kọ́lé. Ẹ̀ ronú kí ni progress ilẹ̀ Yorùbá? Gbogbo owó tó yẹ ká fi develop, gbogbo ẹ̀ ilẹ̀ ti kó lọ sí di ẹ̀sìn náà. Tá a bá rí Dangote mẹ́ta nílẹ̀ Nàìjíríà, Nàìjíríà ó ti lójútùú. Gbogbo owó tẹ̀yìn pásítọ̀ ń gbà jọ, company mélòó lẹ fi dálẹ̀? Mélòó yín ló ní company? Ẹ̀yin àfáà tẹ̀ ń sọ pé ẹ̀yin lẹ mọ́jú, tẹ̀ gbowó Lárúbáwá, ẹ̀ tún gbowó lẹ Yorùbá, company mélòó lẹ ní? Èèyàn mélòó ní jẹun lábẹ́ yìí? Àbí ṣé Kùránì kan, Kùránì nìkan láàjẹ? Ṣé Bíbélì nìkan láàjẹ? Ṣé ẹbọ nìkan láàkó mi? Àní ṣiṣẹ́ mọ́. Ó ti jọ country yìí torí abá ní o president torí ẹ̀ fapò tó lè sọ ẹ̀sìn di private issue, bó ṣe wà láwọn western world, wọn ká lùkọ́ ọmọ ṣe tiẹ̀ lábẹ́lé. Nítorí yẹn látò nísìnyí, ẹ̀yin ìjọba ẹ̀, ọ̀nà ń bẹ, gómìnà mi ò ṣe. Iléeṣẹ́ ìjọba ń bẹ, gómìnà mi ò gbé dìde. Àmì lọ donate bílíọ̀nù fáwọn ẹlẹ́sìn, ẹ rí ìbínú Ọlọ́run. Àtúnwá àrọ́ kan fi balẹ̀ ní Nàìjíríà ọ̀hún náà. Àwọn eléyìí ń bayé wa jẹ́ lọ, ìjọba ò lè mú orí nǹkan kan ṣe sí. Níbo dẹ̀ jẹ́ pé majority wọn náà ní à ń ṣiṣẹ́ fẹ̀yìn ìjọba o. Àwọn kan kóra wọn kí wọn làwọn làwọn ń fọ ẹ̀sìn mọ́ ní gbogbo state, àwọn làwọn ń control state. Bẹ́ẹ̀ bá parọ́ fún gbogbo èèyàn, kì í ṣe bí irú èmi ọmọ akéwògbẹ́rú. Mo mọ iye ìjọba tí mo ti bá ṣiṣẹ́. Ẹ̀yin tí mo mọ̀ pé contractor ni ẹ̀yin, lẹ́ ń jáde, lẹ́ ń bú àwọn àgbàlagbà, lẹ́ ń sọ pé ẹ̀yin lẹ́ ń jà fẹ́sìn. Ẹnìkan gbúrò yín ta àfin jọ́ tẹ́ bá fẹ́ jà fún ìjáàbù. Ẹnì gbogbo jọ́tẹ̀ tí ń jà fún ìjáàbù, ẹ sọ oríire tẹ́ kó wọ ní Islam. Bí ẹ bá jà fún ìjáàbù, ó ní Ghana must go tí ó fọlú ẹ, torí ìjọba ó wò pé káwọn eléyìí mọ́ bá wọn láyé jẹ, wọ́n sáré sẹ́tù wọn. Mo ní record àwọn kan lọ́wọ́, mo mọ iye owó tí wọ́n gbà nígbà mo ń bẹ níjọba. Wọ́n máa fi Ghana must go. Ẹ wá búra, bẹ́ẹ̀ bá gba mọ́tò tẹ́ ẹ gbalẹ̀ tẹ́ ẹ gbalẹ̀ lọ́wọ́ ìjọba tẹ́ ẹ lẹ́nìkan kan gbọ́dọ̀ dìbò fún, ẹ jáde, ẹ wá sí pé ẹ wá búra. Ẹ̀yin ọba yẹjẹ yìí, bẹ́ẹ̀ bá ń pera yín lórí state, èmi wà lọ́ndà yín. Wọ́n máa mọ̀ pọ̀ ní mí nítorí dẹ̀ ṣe fún mi nínú ayé táyé gbọ́ mi yé, kì í ṣẹgbẹ́ ẹrú tẹ̀yìn. Ẹ̀yin wèrè tẹ́ kóra yín jọ, ẹ̀yin náà lọ lẹ́jẹ́ àpò pẹ̀lú wọn, kán lè bá lé wa kúrò láyé, kán lè bá sọ wájọ tara wa làwùká náà lè kálíbi.
مال لو نجاسة لو كان للكلب مال ما نجاسة للقبوا بكلب دين جلالا للقبوا بكلب دين جلالا.
Èmi kì í ṣe ẹni tẹ́ ẹ máa lérò wípé nítorí nǹkan kan wọ́n bá fi nǹkan kan tán, wọ́n bá fi nǹkan kan bọ́lá bá yọ mí nínú kéèjì, máa dúpẹ́ fọlọ́ ni. Nítorí náà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí gidi, àwa ní ká wake up o. Ìjọba àtẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹlẹ́sìn yòókù, ẹ má máa bú gbogbo mùsùlùmí mọ́. Àwọn language kan bẹ tó jẹ́ pé nílẹ̀ Lárúbáwá, common language ni. Kírísítẹ̀nì rẹ̀ Lárúbáwá tó bá fẹ́ pe Ọlọ́run, Aláwù ni ó wí. Tó bá fẹ́ sọ pé Ọlọ́run ṣeun, alihamudulilayi ni ó wí. Ó ti di language tiwọn. Gbólóhùn yẹn lẹ́yìn wá sọ di gbólóhùn kú. Bẹ́ẹ̀ yẹn bá jẹ́ mùsùlùmí jù bẹ́ẹ̀ lọ, tó bá wà nínú igbó tí ń dáko lọ́wọ́, tó bá gbọ́ tẹ́nìkan pariwo Allahu Akbar, Allahu Akbar, àtọ́kọ́ àtàdánù tó wọ́n sọnù ní gbólóhùn tó yẹ ká gbọ́ kí ni wọ́n máa dùn. Kí ló dé? Kódà bẹ́ẹ̀ bá lágbára pé kọ́ máa ké gbẹrú ọmọ rìn Ìbàdàn, ẹ lọ block ẹ̀wù kẹwọ́n tí ó ṣẹlẹ̀. Mélòó lára yín tẹ̀sí aṣọra yín ti wèrè kalẹ̀? Ẹ tún wá ń gbé agbóde gbà wọlé. Ẹ̀mí ẹni tó bá bọ́nú gbogbo wa, ọ̀hún yín lákàntì ẹ̀ sí. Kíjọba ó gbọ́, kí gbogbo ayé ó gbọ́. Ẹ bá mi máa type orúkọ wọn sórí gbogbo íńtánẹ́ẹ̀tì. Mo ti rí yakasẹ́ẹ̀tì tó jáde tó pariwo ẹ̀mí ọ̀làárọ̀. Bí ẹ bá ti gba ẹ̀mí, ó ti tán nù. La fi gbọ́dọ̀ pariwo wọn.
Ìlú mẹ́ta ni wọ́n pọ̀ sí jù. Àwọn kan bẹnu alùsùnà tí wọ́n jẹ́ nire, wallahi lè rí kan bá wọn dá síbẹ̀. Àwọn kan bẹnu àwọn alùsùnà, ọ̀rọ̀ ẹ̀kọ́ kún ọ̀dọ̀ wọn. Ẹ lè rí bẹ́ẹ̀ bá fẹ́ mọ ibi tí wọ́n pọ̀ sí. Àwọn kan bẹ ń Ìbàdàn, àwọn kan bẹ ní Ọ̀ṣun State, nílùú kan ní tòsí Ọ̀ṣun, lọ́ṣun State, àwọn kan bẹ ń bẹ. Àwọn kan bẹ ní ìlú kan kẹ́ ẹ tó dé lọrin, àwọn kan bẹ ń bẹ. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn làwọn tó burú pọ̀ sí nísìn. Ẹyọ kan sì ń sọ òun gọ́ kiri nílẹ̀ Haúsá. Àwọn kan sì ń bẹ́nu àwọn tí wọ́n jọ ń jẹ́ orúkọ kan náà tó jẹ́ pé dáadáa nù súnà làwọn ń lò. Wọ́n rọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn ṣe bá ṣe. Àwọn ẹ̀sùn wẹ́rẹ́ kan náà ń bẹ lẹ́kọ̀ọ́ tí wọ́n darapọ̀ mọ́ wọn. Ibo lẹ́fẹ̀ẹ́, kí ló dé tẹ́ fẹ́ bà Nàìjíríà jẹ́ nítorí ọ̀rọ̀ ẹ̀sìn? Àwọn kan ti wáyé tí wọn ò sí náà pẹ́ẹ́pẹ́ẹ́ náà. Ayé ò parẹ́. Ẹ mọ̀ wá jẹ́wọ́ ọlọ́mùbá wa. Ẹ ó wọná ọ̀dà bó bá jẹ́ pé tiná ni ẹ sílẹ̀kùn rẹ̀ lẹ́bi kọ́kọ́rọ́ rẹ̀ bá bẹ lọ́wọ́ rẹ̀ sílẹ̀ járe. Kí ló wù tó bá pàdé Ọlọ́run lọ́jọ́ gbẹ̀dẹ̀ àlìkìyàmọ̀ pàṣẹ kálìkìyàmọ̀ dé nìsín tí máa ń bẹ lọ́wọ́ ẹ̀. Ẹ̀dẹ̀ afẹ́ sọ gbogbo wa di wèrè, ẹ̀dẹ̀ afẹ́ sọ gbogbo wa dasínwín, ọkàn wa balẹ̀ mọ́. December la wà yìí tí ń ju kíní Christmas náà dísíkò bíi méjì ní sọ ọmọ wa nu mọ́tò lánàá pàápàá. Ẹnìkan bẹ́ẹ̀ nu mọ́tò pẹ̀lú mi, onísàwọn ará àbíkọ́ nu pẹ̀lú ará àbíkọ́. Àwọn Kírísítẹ́nì ní fi wọ́n lẹ̀, Ọlọ́run tí jẹun òde. Kí ló dé tó rò bẹ́ẹ̀? Ó nígbà wọn lẹ́nìkan wọ̀ lù ń jẹta, òun sì ń gbọ́ pàpàpà lẹ́nu ọ̀ mọ́ para ẹ̀ kíkú ó tó dé. Làwùká náà lè kálí.
Kálíbì mélòó máa nàjà sátì. Lálá kábù bí kálíbì dìní jìlálá. Lálá kábù bí kálíbì dìní
jìlálá.
Ojú ti là, gbogbo ayé ti dá yín mọ̀. Mo mọ̀ pé látọ̀la lọ tọ́pìkì Akéwùgbà Góòlù lẹ́ẹ̀tún gbèrú. Gbogbo yóò máa pariwo ni wọ́n máa wọ́nran wọ̀nran lókun tẹ́ máa wí. Ìsìláàmù lẹ́ni tó bá tọwọ́ bọ̀ dọ́mọlúàbí ẹnìkan bí ó ṣe rí fún ni, ẹ sì ń tọwọ́ bọ̀ dọ́mọlúàbí àwọn èèyàn ẹ fi ń rówó. Nǹkan méje àwa tá a jẹ́ àfáà tó kù táwa kì í bá wọn ṣe kàntànkàntàn yìí, nǹkan méje ni a fi ń dìfìtì wa. Nǹkan méje ni a fi ń dìfìtì wa, àfi ká tètè ṣe correction. Number one, unity ń bẹ fún wọn o. Wọ́n unite kan, wọ́n máa wára wọn, ìrònú wọn jọra wọn, àmọ́ wa a unite n ti ń fa wàhálà nù. Láàrin wa náà ni wọ́n máa lò against wa láti dáńtà bá fẹ́ tó. Ó ti tó ìjọ méjì tí mo ti raise nítorí kálẹ̀ àlàáfíà lè jọba ńlẹ̀ Yorùbá. Wọ́n tọwọ́ bọ̀ tọwọ́ bọ̀, Ọlọ́run jẹ́ kán rí túká. Ọ̀kan bẹ tí wọn ò mọ̀ pé mi ni mo wà lábẹ́ nítorí àlàáfíà lẹ̀ Yorùbá dẹ̀. Ìtìhádù tí wọ́n mọ̀, wọ́n tọwọ́ bọ̀ débi pé àwọn náà fira ẹ̀ hàn kóun lòun dá ìtìhádù sílẹ̀ kì í sáwọn. Unity, bóun unity ó ṣe wà láàrin àwọn afáàtà kù tí wọn ò ní máa fi súnà dẹ́rù bà wá, tí wọn ò ní máa fi iná dẹ́rù bà wá, tí wọn ò ní máa fi ìbà lórúkọ jẹ́ dẹ́rù bà wá. Wọ́n wá sọ, wọ́n lo kinní yẹn bí àwọn tí ń ta ọjà bá ṣe máa ń lò ó. Marketing strategy ni wípé tẹ́nìkan bá fẹ́ ṣe soft drink lẹ́nìí, yóò kọ́kọ́ máa sọ aburú tí ń bẹ lára kóòkì. Ẹ má mu wọn o, tòun yìí ní kẹ́ ẹ máa mu. Ẹlòmíì ò ní ẹni tó bá fún ọ tó àwọn dókítà tí wọ́n ní kẹ́ ẹ máa ẹ̀yin oní diabetes, wọ́n ní kọ́ má jẹ ṣúgà, wọ́n fẹ́ pa ẹni àwọn yìí wọ́n burú ni torí pé òun fẹ́ tètè rán Ọlọ́run ni. Òun nìkan tó ń mú wá, ó máa jẹ ṣúgà bó ṣe wù ẹ́, ó fẹ́ pa ọ ní. Marketing strategy yẹn ni wọ́n ń lò nínú ẹ̀sìn. Wọ́n unite bàjẹ́. Wàláì, tí wọ́n bá fẹ́ ba ayé ẹnìkan jẹ́, ìsìn lẹ́mọ̀ yìí pé gbogbo wọn ní ọmọ ara wọn, wọ́n kóra wọn jọ ní, wọ́n kóra wọn jọ ní tààrà. Number one, bó ní unity ó sì dé. Number two, láyé sùlù náà so fáwọ́dọ́ lásàrà tàlà wọn.
Wàlá sàràtà ìzá juhalum sadu. Wàlá sàràtà ìzá juhalum sadu.
Àwọn afá tó kù àló lórí.
La yasiluna safaudan la sarata lahu.
Lẹ́yìn díẹ̀ nínú àwọn olórí, àlólórí ó ń kóyà jẹ wá. Tí aburú bá kan ọ̀kan nínú wọn, Wàláì, gbogbo bí ẹ ṣe ń rèsì lọ́ọ̀yà ni wọ́n máa rèsì adájọ́. Gbogbo ọ̀nà ìdájọ́ tí Nàìjíríà gbé kalẹ̀, bí ẹ ṣe ń tọwọ́ bọ òfin Ọlọ́run ni wọ́n ń tọwọ́ bọ constitution Nàìjíríà láti fẹ́fọ̀ wọn. Wọ́n mọ̀ bí ẹ ṣe ṣe case bàjẹ́, wọ́n mọ̀ bí ẹ ṣe báyé èèyàn jẹ́. Nítorí wàá burú ni pé gbogbo àwọn bàbá tí ń kú tí ń ṣe pé fún tẹ̀yìn lẹ́yìn gbèjà yìí, tí wọ́n bá ti fún àwọn bàbá yìí ní tọ́rọ́ kọ́ bá àwọn àfa àgbà ìsìnlẹ̀ ìdáhùn ló tó dákẹ́, ẹ jẹ́ fi wọ́n lẹ̀ fọlọ́hún, wọ́n ti gbà nǹkan, ẹ jẹ́ fi wọ́n lẹ̀ fọlọ́hún. Àwọn ń cooperate, wọ́n jọ ń dáwó jọ jagun ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ làwa ń lọ. Tí wọ́n bá ti jù sí wa láàrin pé kọ̀bẹ̀rù Ọlọ́run kọ̀tàlẹ́ súnà yóò wọná, yóò wọná, ẹ̀yìn yòókù ẹjẹ́ ronú pé àdàní wọn náà bá padà sí bàbá rẹ̀ lọ́dáná lẹ̀. Bèkó ń tàn ẹ́, bàbújá ń tàn ẹ́ o, kéwù tí mo ké kò ní tàn mí.
Àní bẹ́ẹ̀ kó tàn ẹ́, bàbújá ń tàn ẹ́, kéwù tí mo ké kò
ní tàn mí.
Bèkó ń tàn ẹ́, bàbújá ń tàn ẹ́ o, kéwù tèmi ké kò ní.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ kó tàn ẹ́, bàbújá ń tàn ẹ́, kéwù tí mo ké kò
ní tàn mí.
Àsìbí bẹ́ẹ̀lì mi nàfà.
Nàfà.
Màdùnmí fìtọ̀ máa.
Ìtọ̀ máa.
Máa lọ àròjà.
Àròjà.
Mọ́tọ́rà tọ́ ẹrù wa ń tàfà. Ìlàkà máa tọ́ra wà ká. Kí ni tí mo fẹ́ lò níbẹ̀ ni pé àwa àyètẹ́ jẹ́ àgbà fa. Ẹ wo majority àwọn ọmọ ajé kó lọ kóòtù, mélòó ẹ̀yìn àgbà fa lẹ dá sí? Ìjà gbogbo yín ni wọ́n ń gbé. Wọ́n dé kóòtù tán, wọn ọ̀rẹ́ nìkan, àwọn àtẹlẹ́dà wọn lọ́dà. Gbogbo ilé tèmi náà fà lọ lẹ́yìn àwọn tá a jọ gbọ́ra wa yé, tá a jọ rànra wa lọ́wọ́ tí mi fẹ́ dárúkọ, tá a jọ rànra wa lọ́wọ́. Gbogbo ẹ̀yin àgbààgbà ń bolẹ̀ wá. Gbogbo legacy táwọn bàbá tó bí yín build náà ti fẹ́ wó tán yìí. Bóun làwa náà ó ṣe cooperate tá a rẹ̀ sí i tá a fi lè ja ìjà àsìkò yìí? Nínú irinṣẹ́ àsìkò yìí ní íńtánẹ́ẹ̀tì wa. Àwọn ti perfect yẹ. Ọ̀tọ̀ọ̀tọ̀ làwa ń lọ, òjijì làwa ń lọ. Kódà ń bẹ nínú ẹlòmíín torí tí ó jẹ tọrọkọ́bọ̀ tí ó gbà lọ wọn, òun náà tún máa ṣe pèlè ẹni tí ó protect ní ti fi ń jẹun. Number three, ẹlẹ́ẹ̀kejì, number two ni pé kò tí ì sọ lórí tó clear. Òtítọ́ àbá tó lọ lórí tó jẹ́ yí pé tó kúrò yí pé a àdáwọ̀ máa kan àfa kan tó dìde pé irọ́ kò jẹ́ rí bẹ́ẹ̀, ẹ̀ràn lọ́wọ́, ẹ̀ràn lọ́wọ́, ẹ̀ràn lọ́wọ́, tí ó mú fóònù lágbájá bá mi ràn lọ, àfa dáadáa ni. Ẹ̀ ń bẹ́nu àwọn àgbà àfa tẹ̀ nínú ẹ̀ nínú kọ́ bọ̀ connection yín lẹ́lò, ẹ̀ ń fi everybody lẹ̀, wọ́n ń jìyà nítorí yín, gbogbo yín ò dẹ̀ dìde. Níjọ́ àdánwò mi bá wá dé sẹ́ni tẹ́ ẹ tójú ẹ ká àdánwò tí ọ̀rẹ́ ní ràn lọ́wọ́ ní ó tó wá dìde. Number two tí wọ́n fi ń jẹ wá lóje nìyẹn. Number three tí wọ́n fi ń jẹ wá lóje ó ní àyà innamal mu'minuna ikhwa. Àwọn ń sọ fún yín bẹ́yìn èso ọmọ ìyá àwọn nú ẹ̀sìn, wọ́n lẹ́yìn èsè mùsùlùmí, ẹ̀yin sì tó ń kẹ́rù lọ bá wọn. Ṣé dandan ni? Ṣé dandan ni? Kí mọ́ wà mọ́ wà zankabi, mọ́ wà zankabi zin mọ́ wà zankabi, mọ́ wà zankabi. Bẹ́ẹ̀ yẹn bá lè ṣe mùsùlùmí, sọ fún náà pọ̀tà ọlọ́ni ó gángan. Fìràwọ́nà jídìde bí wọ́n gbé sí ní òun lọ́gbẹ̀wò rẹ̀. Wọ́n lẹ́yìn ẹsẹ̀ mùsùlùmí, ẹ̀yin dẹ̀ ń pariwo ọmọ ìyá ni wá ní Ìsìlámù. Níjọ́ wọn bá fẹ́ gbé yín mára tí wọ́n fẹ́ lò yín takora yín, wọ́n sọ pé ọmọ ìyá làwọn jọ jẹ́. Àmọ́ níjọ́ wọn bá fẹ́ bà tí yín jẹ́, wọ́n ní gbogbo yín ẹsẹ̀ mùsùlùmí, ẹlẹ́bọ ní yín, àfọ̀ jálàbí ní yín. Níbo ni jálàbí ti dẹ́bọ? Àwọn ẹbọ ọbẹ̀ lẹ́ pọ́ǹtì sí pé eléyìí ọ̀dà, eléyìí ọ̀dà. Kí ló dé? Nọ́mbà 4 ní tí wọ́n fi ń jẹ wá lóde: ta'awanu alal birri wa taqwa wala ta'awanu alal ithmi wal udwan. Nọ́mbà 4 tí wọ́n fi ń jẹ wá lóde, àwọn tí wọ́n ń bẹ nípò ìjọba, wọ́n ń bẹ̀rù wọn torí wọ́n mọ̀ yìí pé wọ́n ní nuisance value lọ́wọ́. Bẹ́ẹ̀ yẹn bá jẹ́ jùjù ní Nàìjíríà yìí, bọ́yá ló lè sórí ní Nàìjíríà tó wọ́n mọ̀ pé ní nuisance value lọ́wọ́. Tí wọ́n bá fẹ́ dìbò, wọn ní support kẹ́ ẹ̀ dìbò. Omi ọ̀dàjọ́ kọ́tà án pé ẹ má dìbò, kò sí ní Islam. Àmọ́ bí wọ́n bá wọlé táwọn ni wọ́n kọ́kọ́ jàǹfààní ẹni ó wọlé ìjọba. Wọ́n ti gbẹnu sóúnjẹ ìjọba. Gbogbo àwa yòókù ni wọ́n ń tẹ̀ láti hàn náà wa ká má bàa sí lábẹ́ ìjọba ìṣèlú. Bí wọ́n bá ń pín rẹ́sì, àwọn ni wọ́n gbé tirẹ́là rẹ́sì ránṣẹ́ sí níjọba ó gbé ntí ìjọba náà fi sọ̀rọ̀ gbé jà. Àwọn tí wọ́n ń bú wọn, mo ti sọ níbi wá sí, Mo léèyàn mẹ́ta lólóṣèlú bẹ̀rù. Àkọ́kọ́ lẹni tó lè fìtínà rẹ̀ tí ó sáré ẹ̀ di rádaràda. Olóṣèlú ó bẹ̀rù ẹ̀. Àwọn tó wá láwọn bàbá olówó tí wọ́n ń fowó finance wọn táwa yòókù òdẹ̀ ní. Nínú àwọn ọmọ ẹ̀yìn bàbá yìí náà làwọn bàbá olówó tí wọ́n gbé mára, táwọn ọmọ lérò pé sí àlìjẹ́nà làwọn ń ṣe, tí wọ́n mọ̀ pé sẹ́ tí wọ́n bá wọn wọ náà ni.
Allah.
Wàláì, wọn mọ̀ pé sẹ́ tí ó bá wọn wọ náà làwọn ṣe. Iṣẹ́ tí ó pa tí wọn kó jọ jẹ látàyé ní nǹkan tí wọ́n ṣe yẹn tí wọ́n dẹ̀ mọ́. Fúnra Nẹ́bí Musa ló bí Ọlọ́run. Ẹ má ti ń káyà yẹn kó má dàbí èpè. Kí ni tí mo sọ débẹ̀? Ọjọ́ wo la tó fẹ́ ronú àwa afá àtàkùn? Àwọn ọba tẹ́lẹ̀ jà fún wọn ní conscience wọn, conscience wọn ti bọ́ kú. Àwọn afá àgbà tẹ́lẹ̀ jà fún, àwọn pásítọ̀ àgbà, àwọn wọn ti conscience wọn ti bọ́ gbó. Àwa tá a bá gbọ́ra wa yé, ẹjẹ́ wà lójú kan náà. Wọ́n mọ implication tí mo sọ sometimes ago, tí mo ní ẹ̀yin traditionalist, ẹ dìde ìrànlọ́wọ́, ẹ̀yin Christian. Wọ́n mọ implication náà fi sáré fẹnu bàjẹ́. Kódà mo rí inú oníṣẹ̀ṣe gan tó náà jáde tó ní ọ̀wọ́ ọ̀gbà fọ́ọ̀mù kan wá jọyìn wa tó bá fẹ́ ràn ọ́ lọ́wọ́. À ń torí àjàjà àjà ní kí ni wọ́n ń ṣe lẹ́yìn kùlé o. Àwọn kan náà wà bẹ́ẹ̀ ní àwọn traditionalists. Àláwọn kan bẹ lókè, wọ́n ń tàbá.
Wọ́n ń tàbọn.
Àwọn kan bẹ nílẹ̀.
Wọ́n yìnbọn. Àwọn kan bẹ lókè, wọ́n ń tabá. Àwọn òkúkú lọ́ta lọ́wọ́ bẹ́ẹ̀lẹ̀ bá. Ìláyí wa ìlú ọba ẹ̀dá o. Báwa pẹ̀tù sí wọn lọ́kàn. Kárí mú mi ká lè rojú sádìní.
Olúwa mi.
Ká lè rojú sádìní
Olúwa mi. Ká lè rojú sádìní Olúwa mi o. Ká lè rojú sádìní Olúwa mi.
Ká lè rojú sádìní Olúwa mi.
Nínú ilẹ̀ Yorùbá, àwọn ọba tí wọ́n láṣeyọrí jù lórí ipò làwọn ọba tí wọ́n ti lówó kan tó débẹ̀.
Allah.
Kì í sàwọn tí wọ́n bòsì lórí ipò, tí wọ́n hàn owó kí lọ́tún lọ́sì bí ìgbà ayé wọn fẹ́ parẹ́. Mo lè mention lórúkọ ọba méjì tó jẹ́ pé owó ni wọ́n fi dépò. Wọ́n lọ́lá kan tó dépò, atọ́ba tẹ́lẹ̀ ni wọ́n. Wọ́n lo ipò wọn, wọ́n fi promote ìlú wọn ni.
Allah.
Wọn ìsaláwọn jẹ ọba. Tí n bá ní máa dárúkọ, máa ṣe àwọn kan. Àmọ́ níparí, ẹ̀yin ọba, ọjọ́ wo lẹ tó fẹ́ dá ọ̀nà ara yín padà o? Ẹ̀yin àfáà mùsùlùmí, ọjọ́ wo lẹ fẹ́ dá ọ̀nà ara yín padà? Ẹ̀yin àfáà Christianity, ọjọ́ wo lẹ fẹ́ dá ọ̀nà ara yín padà? Ẹ̀yin traditionalist, ẹ̀yin oníṣẹ̀ṣe, ọjọ́ wo lẹ tó fẹ́ dá ọ̀nà ara yín padà? Ẹ rò ó dáadáa. Ọba kan ti kọjá lọ, ìtàn rẹ̀ ò lè parẹ́ ní Nàìjíríà. Ọba of Igala Kingdom, orúkọ rẹ̀ Ameh Oboni of Igala Kingdom. Àwọn yẹn wọ́n kú with honour, orúkọ wọn ò dẹ̀ parẹ́ mọ́. Queen of England lọ́wọ́ Nàìjíríà nígbà amalgamation Nàìjíríà, wọ́n wá ṣe meeting Northern Protectorate, wọ́n ṣe ní River Niger àbí Kaduna ní ẹ ti ṣe jọ́nà. Wọ́n wá pe gbogbo ọba tí ń bẹ lábẹ́ north, gbogbo wọn jókòó. Queen wọlé, gbogbo wọn dìde, wọn kálukú sí fìlà, wọn ń sí adé fún queen. Ọwọ́ kan ọba of Igala Kingdom, wọ́n ní kó sí fìlà, ó lóun ò ní sí o. Wọ́n ní kó sí, ó ní tó ń bá sí tí ó ṣẹlẹ̀ bí òní dáa. Wọ́n náà fi dandan kó sí, ó disrespect queen, ó lóun ò ní ṣiṣẹ́. Àwọn sójà òyìnbó sọ̀rọ̀ àǹdí ẹ̀ lọ́ba pe ọ̀rẹ́ rẹ̀ tó jẹ́ ọba Benin nígbà náà. Ó ní nǹkan kan ṣẹlẹ̀ ń bí, jáde kó nínú hall yìí, ní tí ó ṣẹlẹ̀ ò ní dáa tó ń bá sí fìlà yìí. Ó sí fìlà báyìí, agbọ́n àtọyìn ní tú jáde nínú fìlà tó sí. Agbọ́n ta queen, agbọ́n ta òyìnbó. Gbogbo ọba alẹ́ Haúsá tó wára wà ní lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ní a bá sọ di ọ̀daràn, wọ́n ń wá kiri. Òyìnbó ní ká lọ gbé wá, wọ́n rí mú, wọ́n fi handcuff sí lọ́wọ́, handcuff kan. Ó ní ẹ̀sọ́ òun ọ̀tẹ̀lé. Wọ́n ní wọ́n lọ tì mọ́sẹ̀lì náà kí kòyìn ó fi ronú àrà tí ó fi dà. Ọwọ́ sọ fún driver rẹ̀, ó ní wọ́n wọ cell yẹn ọ̀bẹ̀ tí wọ́n máa lọ. Tó bá kù díẹ̀ tó dé lu òun, má wẹ̀yìn títí tó fi rí i pé atẹ́gùn kan fẹ́ sí ẹ ní dètí. Bátẹ́gùn bá fẹ́ sí ẹ ní dètí, wẹ̀yìn, nítorí ọba rí bẹ̀ kẹjọ máa lọlé. Wọ́n bá ti mọ́ cell, driver ń wa mọ́tò lọkọ̀ wẹ̀yìn lóòótọ́, orí atẹ́gùn tó fẹ́ sí i, ọwọ́ ẹ̀yìn báyìí, orí ọba Igala Kingdom ni.
Ìtàn yìí ń bẹ lórí Google, ìtàn tó kárí ayé ni. The only ọba méjì ló disrespect coin ní Nàìjíríà, ọ̀kan nílẹ̀ Ìgbò, ọ̀kan nílẹ̀ Ìgàlà. Ọ driver rẹ̀ wá gbé délé, wọ́n á bẹ̀rẹ̀ sí sàṣàrò bí wọ́n ṣe pa. Ọwọ́ ń ti òde kan bọ̀ lọ́wọ́ á gbúrò pé wọ́n plan àti bọ́ǹbù ìlú òun tí ò ní kó ẹyọ ẹnìkan bẹ̀ mọ́, pé káwá kan tán ní òun ó sì bọ́ǹbù ìlú òun. Ó sọ fún driver rẹ̀, oníkọ́pá òun bọ̀, ó sì kó, ó sì wọnú gbọdọ̀, ó sì poison rẹ̀. Ó ní òun wọgbó lọ, tó o bá tètè rí òun, nítorí ọba rí bẹ́ẹ̀ lọ́wọ́ àná sí faraàlú. Ó para rẹ̀, ó fi protect ìlú ẹ̀ pé kí ni ọmọ jù ní Ghana Kingdom, nílùú Ghana fi wà dé ní àárọ̀ wọn bá ti bọ́ǹbù gbogbo tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọmọ akẹ́wùgbẹ̀rù wí tó.
Orí tó.
Ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Yéé, ọmọ akẹ́wùgbẹ̀rù wí tó.
Orí tó.
Ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la àyàfó Olúwa.
Gbogbo ẹ̀yin tẹ́ wọlé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi follow page yìí, ẹ wá bá mi share rẹ̀ jìnnà, ẹ like, ẹ comment. Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, iléeṣẹ́ Akéwùgbà Gold ni ẹ máa bọ̀. Ó jẹ́lẹ̀ oko ni, ó jẹ́lẹ̀ company ni, ó jẹ́lẹ̀ ìgboro ni, ẹ wá bá wa rajà. Ọlọ́run ọmọ bọ ẹ̀yin náà láṣẹ. Àjì 2026, ẹ sanwó sí iléeṣẹ́ wa, àjọ gbádùn àjìjọba èmi náà wà ń bẹ̀ inshallah. Umura December, umura Ramadan, ẹ tẹ̀lé iléeṣẹ́ wa. Ẹni wọ̀pẹ̀ ní wáyà, ẹ message wa lórí WhatsApp number wa, 08057818180. Ẹ mọ́ ọmọ yín wá lé kéwu wa, ẹ mọ́ ọmọ yín wá sí school wa, ọmọ náà lálùbáríkà. Ẹ ọ ẹ méjì láàmú ṣe wá sí lọ́sọ̀ọ̀sẹ̀ ń sìn fire to fire.